Ayérayé, Jésù ẹ ṣé, ẹ kú tọ́jú mi. Mo ní bàbá mi ẹ ṣé, ẹ mọ̀ kú tọ́jú mi. Onídùúró tèmi, ẹ mọ̀ kú tọ́jú mi. Ìwọ nìkan lolùtọ́jú àgbà ńlá tí ń tọ́jú ọmọ. Wẹ́ríwẹ́rí tí wẹ́rí ọmọ mọ́ dákedáke. Mo ní bára ayé bá dúró, wọ́n á pé àwa ni. Mo ní bẹ́ẹ̀nìyàn bá dúró, wọ́n á pé èmi ni. Ṣùgbọ́n ẹ̀yin la fún ní ìmọ̀ sírègùn, ẹ̀yin la ṣe ohun gbogbo lódùlódù. Bàbá ẹ ṣé o, ẹ mọ̀ kú tọ́jú mi, ẹ kú tọ́jú ọlá, ẹ kú tọ́jú gbogbo olólùfẹ́ mi pátápátá. Nítorí náà ni mo ṣe wá dúpẹ́ oore. Bàbá ẹ ṣé o, ẹ mọ̀ kú tọ́jú mi. Ayérayé, ìbá má ṣe pé mo ní ọ ní bàbá ni. Ayé ìbá ti fi mí ṣẹlẹ́yà. Ìbá má ṣe pé mo ní ọ lólùgbèjà mi. Ènìyàn ò bá ti yẹ̀yẹ́ mi. Ẹ ṣé gan ni, mo mọ̀ wá dúpẹ́ oore. Kábíyèsí ẹ ṣé, Olódùmarè ẹ ṣé, ẹ kú ìtọ́jú tèmi lójoojúmọ́. Àá, ìbá má ṣe pé mo ní ọ ni, èèyàn ò bá ti gan pa sí mi. Ìbá má ṣe pé mo ní ọ lálàfẹ̀yìntì. Gbogbo àwọn èèyàn bá mọ̀ tí mò ń yín mú sí mi lọ́nkán pé kẹ̀nẹ̀ kẹ̀nẹ̀. Ṣùgbọ́n gbágbágbá náà lẹ dúró, tẹ̀ ń tọ́jú mi, tẹ̀ ń gbé mi gẹ̀gẹ̀gẹ̀, tẹ̀ ń ṣe mí pẹ̀lẹ́pẹ̀lẹ́ bí ọmọ ọwọ́. Ẹ ṣeun gan ni, nítorí bí èèyàn bá dúpẹ́ oore àná yóò tún rí èémí ìgbà. Nítorí ẹ mo ṣe múrin sẹ́nu tí mò ń pé bàbá ẹ ṣé, ẹ kú ìtọ́jú tèmi gangan ni. Bí èèyàn bá sì ti ní ọ, ó ti ní ohun gbogbo. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ́ Èdìdí Ìfẹ́, Aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀n. Kí ló ń ṣẹlẹ̀? Another Àṣàkẹ́ is a counterfeit. Bẹ́ẹ̀ dẹ̀ rí ẹ, gbajúgbajà ẹ tàjọ máa sọ̀rọ̀ lọ́jọ́ tèní, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Tó bá tó àsìkò, ẹ ó máa rí ojú tiwọn. Ṣùgbọ́n ní báyìí ọ̀rọ̀ mọ̀ràn kékeré ẹ tí mo fẹ́ fi gbà wá níyànjú lóòrè ní, òun náà ni mo pe àkórí ẹ̀ ní jẹ́ àpẹẹrẹ rere. Be a good example. Ẹ bí àwọn olóyìnbo ṣe sọ nìyẹn. Gbogbo ibi tí a bá ti bára wa pátápátá, ẹ jẹ́ ká máa jẹ́ àpẹẹrẹ rere. Ọ̀pọ̀lọpọ̀ wa a kà á kún pé ká máa jẹ́ àpẹẹrẹ rere. Ó pé do what I say ni, don't do what I do. Ah! Eyín ò dáa. Ẹ jẹ́ á jẹ́ kó jẹ́ do what I do, kì í ṣe do what I say. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà níbi tó dáa, níbi tó lápẹẹrẹ, níbi ọ̀wọ̀ tí Ọlọ́run tò wọ́n sí, wọ́n ò sì wùwà àpẹẹrẹ rere. Àpẹẹrẹ wo ni wọ́n ń fi lẹ̀ fáwọn tó yí ọ ká tí wọ́n ń wò ọ́? Àpẹẹrẹ wo lò ń fi lẹ̀ ìwọ gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí ìyá fáwọn ọmọ rẹ? Kí làwọn ọmọ rẹ lè kọ́ lọ́wọ́ rẹ gẹ́gẹ́ bí ìyá? Wọ́n ń bèèrè lọ́wọ́ ọmọ kan nínú ilé ìwé kan tí mo ti bára mi lọ́jọ́ kan. Wọ́n pé kí lorúkọ bàbá rẹ? Wọ́n pé olórí burúkú. Ǹjẹ́ kí lorúkọ ìyá rẹ? Ó ní aṣiwèrè. Àá, kí ni dé tó fi rí bẹ́ẹ̀? Làwọn kan bá dáhùn pé à, yóò rí bẹ́ẹ̀. N tí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ fi ń kíra wọn káàárọ̀ lójoojúmọ́ nu. Àti pé ọmọlàkejì ní olórí burúkú fúnrú ọmọ bẹ́ẹ̀ kò ní jẹ́ nǹkan kan lójú rẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ré àwọn tó jẹ́ aṣíwájú tó jẹ́ bàbá àti ìyá rẹ̀, wọ́n ò fi àpẹẹrẹ rere lẹ̀ fúnrú ọmọ bẹ́ẹ̀. Gbogbo ibi tí a bá ti bára wa pátápátá, tí ìwọ bá jẹ́ ọ̀gá ilé iṣẹ́, ẹ jẹ́ á jẹ́ àpẹẹrẹ rere. Nítorí ìwọ jẹ́ ọ̀gá ilé iṣẹ́, o ti bẹ̀rẹ̀ sí ní mú kan mọ́kan. Gbogbo àwọn ọmọ lẹ́yìn rẹ wọ́n ò rí mú kan mọ́kan gẹ́gẹ́ bí ohun tí ò ní ìtumọ̀. Wọ́n á pé a ṣèbí ọ̀gá mi ń ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ á máa jẹ́ àpẹẹrẹ rere gbogbo ibi tí a bá ti bára wa.
Pátápátá. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tìyín. Gbogbo ọ̀rọ̀ tí mo mú sẹ́nu lóòrọ̀ èní, òun náà ni pé ẹ jẹ́ á mọ̀ jẹ́ àpẹẹrẹ rere o. Ẹ jẹ́ á mọ̀ fi good example lẹ̀ ní gbogbo ibi tí a bá ti tọ ipasẹ̀ tiwa kọjá pátápátá. Ká lè bá sọ nípa tiwa pé a ṣe ìwọ̀nba tá a lè ṣe. Ẹ o, ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, a fẹ́ dé òkè lọ́hùn. Nígbà tá a bá fi máa padà dé, a máa wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ̀ ń bọ̀, ẹ kú ìjókòó. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ orí Kaftan Television Yorùbá tìyín. Ẹ o, gẹ́gẹ́ bí mo ti ṣe ìlérí fún wa kó tó di pé mo lọ sílé agbára lẹ́ẹ̀kan pé tí n bá fi máa padà dé, èmi àti àlejò mi náà làjọ máa dé. Wọ́n sì wá dé báyìí, wọ́n ti wá ń kalẹ̀, wọ́n ti wá digbí. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúlé o.
Ẹ ǹlẹ́ mà.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
Àdúpẹ́.
Gbogbo ilé ńkọ́?
Gbogbo wa wà dáadáa.
Ṣọ́ ní kẹ́ kí wa.
Wọ́n ní ká kí yín.
Ẹ ò ṣẹ̀rí lórí ètò ìjíròrò òwúrọ̀. A máa ń ṣe what? A máa ń sọ̀rọ̀ sókè. Ẹ sọ̀rọ̀ sókè.
Okay o.
Ó sì ẹ̀yà aṣẹ tí rí ojú àlejò mi pé ẹ̀rín músẹ́ músẹ́ náà ni àlejò mi ń ṣe lórí ètò lẹ́ni. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ kúlé mà.
Torí mo fẹ́ gbọ́ ohùn yín. Ó ní mo ṣe tún kí yín pé ẹ tún káàbọ̀.
Ẹ kúlé.
Ẹ̀yin ará ilé ẹ o, ó dàbí eré, ó dàbí àwàdà. Ṣùgbọ́n ẹ ti rí bó ṣe máa lọ lórí ètò lẹ́ni pé á dùn alárinrin. Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ mọ̀ pátápátá nípa àlejò mi náà lẹ máa mọ̀ léni. Ṣùgbọ́n ká tó wá máa kọjá lọ sí àwọn àdúgbò yẹn, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Well, orúkọ mi ni Ìyáàfin Mojísọ́lá Fásùyì. Ọmọ wọn ní ìlú Ìjẹ̀bú Òde ní Ìkòtò gangan.
Ọmọ Yèmí ni.
Bẹ́ẹ̀ ló ń wà o.
Ọmọ Yèmí ro ń wà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n pé, báwo ni wọ́n ṣe máa ń sọ fún ẹ̀yin Ìjẹ̀bú, owó Ìjẹ̀bú.
Ìgbẹ́ Ìjẹ̀bú ni, owó ni.
Ìyẹn kọ́,
Èwo tún lẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ kí wa.
Wọ́n pé owó alárẹ̀. Owó alárẹ̀
Owó alárẹ̀ ni, èé sọnù, èé jùnù.
èé Èé jùnà.
Èé jùnà.
Gbogbo owó tẹ bá ti rí lọ́wọ́ Ìjẹ̀bú báyìí, Owó alárẹ̀ ni.
Owó alárẹ̀ ló ń wà o. Ẹ má fọwọ́ kàn án.
Ó ti dà, ó ti dà. Ẹ bóyá kẹ́ tẹ̀síwájú, ẹ ń tẹ̀síwájú.
Aya wọn ní ìlú Ifẹ̀ ní Ifẹ̀ tẹ̀dó.
Ẹ ti sá kúrò nílé.
Ibi tí ojúmọ́ ti ń mọ́ wá. Tẹ́ ẹ bá júbà Ifẹ̀, ó ṣe é ṣe kí ojúmọ́ má mọ́ dé àdúgbò tí yín.
Ah, yóò mọ́. Ẹ, Ifẹ̀ ò dáyé.
Ifẹ̀ ò dáyé.
Níbi tí ojúmọ́ ti ń mọ́.
Ti mọ́ wá.
Bí àwọn Yorùbá wọ́n ṣe máa ń sọ nìyẹn. Ó dà, ẹ káàbọ̀ sórí ètò.
Yes, ma.
Ẹ yá bóyá kí n ṣe báyìí pé ẹ bá mi sọ gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátá fún àwọn ará ilé.
Well, olórin ẹ̀mí ni mí.
Olórin ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni. Àmọ́ orúkọ mi sí Shekinah Praise Gospel.
Shekinah Praise.
Praise Gospel.
Bóyá kí n wulẹ̀ sọ wípé Shekinah Praise la máa pè yín lórí ètò lénìí.
Ó dáa.
Torí orúkọ tí a mọ̀ yín sí káàkiri òun náà nìyẹn. Lẹ́yìn iṣẹ́ orin ẹ̀mí tí ẹ ń ṣe, ṣé ó tún ní àwọn iṣẹ́ míì?
Mo wà into catering as well. Fẹ́ ṣe anything like ẹ fẹ́ dáná fún party, ẹ ṣáà pè wá. Oúnjẹ yín máa sọ.
Ó máa sọ.
Ó máa ṣẹlẹ̀.
Ó máa sọ kutu wọ̀wọ̀.
Ó máa sọ kutu wọ̀wọ̀.
Ó ti dà, ẹ máa kọ́ wa bó ṣe ń ṣe jollof rice lórí ètò lénìí torí a ti mọ̀ pé gbogbo ẹ, ṣé ẹ̀gúsí Ìjẹ̀bú náà lẹ fẹ́ kọ́ wa?
Ẹ̀gúsí Ìjẹ̀bú. Náà máa ń wà.
Ẹ̀gúsí Ìjẹ̀bú náà tún wà. Ó dáa.
Ìkọ́kọrẹ́ náà wà ńbẹ̀.
Ẹ ti ṣe, ìwọ wa ni ká kọ́ lórí ètò. Ẹ gbọ́dọ̀ kọ́ wa nìkan kí ẹ tó kúrò lórí ètò lénìí.
Ìkọ́kọrẹ́ wà ńbẹ̀. Kò sí wàhálà.
Ẹ jẹ́ á mú kan kalẹ̀ ká mú, a máa múlẹ̀ ni o. Ṣé ìfọkọrẹ́ lẹ fẹ́ kọ́ wa?
Okay, a kọ́ wa bó ṣe ń ṣe ìkọ́kọrẹ́.
Ìkọ́kọrẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ o, gbogbo ẹ̀yin ará ilé tí ẹ ti darapọ̀ mọ́ wa lénìí, ẹ ti rí pé ẹ ní lọ síbi kankan. Ìyá wa máa kọ́ wa pé ẹ ṣe máa máa ṣe ìfọkọrẹ́ fún àwọn ọmọ yín àti ọkọ yín nínú ilé. So tẹ́ní, ẹ̀hẹn, kára ṣe kí ni ẹ fẹ̀yìntì ká jọ jẹ gbádùn ẹ̀. Ẹ ní olórin ẹ̀mí lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Nídìí iṣẹ́ orin ẹ̀mí, ó ti tó bí ọdún mélòó tí ẹ ti bá ara yín nídìí ẹ̀?
Wọ́n ti máa lò bí 20 to 22 years.
Ah, 20 ọdún lé méjì nídìí iṣẹ́ orin ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tí ẹ ti wá mú lọ́kùnkúndùn, ṣé báun ni?
Tí mo ní mo mú lọ́kùnkúndùn náà ò tí lè ju bóyá bí 5 years lọ.
Kò tí ì lè ju bí ọdún 5 tí ẹ mú professionally.
Márùn-ún lọ. Professionally.
Ṣùgbọ́n bí 20 ọdún sí 2 yẹn.
A ti ń lọ sí ilé ìjọsìn, a ti darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ akọrin, a ti ń kọrin. Ah, Shekinah Praise, ẹ̀yin lẹ máa lead eléyìí o. Ẹ̀yin lẹ máa ṣe eléyìí.
Tí ní bí 20 ọdún lé 2 yẹn lẹ tí ń jẹ́ Shekinah Praise?
No. Orúkọ mi lásán ṣì ni wọ́n.
Orúkọ yín.
Ah, Mojí, Mojí, so no. A ṣà ń ṣe yẹn lọ báyẹn níbẹ̀. Ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní discover talent yẹn.
Títí, títí tẹ fi wá rò ní bí ọdún 5 sẹ́yìn tí ẹ fi wá mú lọ́kùnkúndùn.
Títí. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kí ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní bí ọdún 5 sẹ́yìn tí ẹ fi wá wò pé, ah, ṣe Mojí o, ó di Shekinah Praise o? Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀?
Well, àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní time yẹn, mo rántí nígbà náà ni wípé I just receive, mo ní conviction pé kí n ṣe program kan which is praise, 12 hours praise ní time yẹn, tí mo dẹ̀ ní àwọn olórin ẹ̀mí 12 tí mo pè wá nígbà yẹn fún program yẹn tá a ṣe.
Tí ẹ pè.
In fact, I was so surprised that people are asking, ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe for the first time ni, àbó tí ń wá tipẹ́, àbí kí ló ṣẹlẹ̀? Mo ní that is the first time tí Ọlọ́run fẹ́ jẹ́ kí ìpè yìí jáde.
Ìjọpọ̀ yẹn wá.
From there, God asked me that I should continue láti máa yin òun láti bẹ̀ lọ. From there, ibi tí ìpè yìí ti bẹ̀rẹ̀ sí ní, iṣẹ́ ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ lélẹ̀.
Ìgbà yẹn lẹ wá wò pé, ah, Shekinah Praise, ó di dandan ká wá gbájú mọ́.
In fact, title alẹ́ ọjọ́ yẹn was Shekinah Praise Night.
Ibẹ̀ lẹ ti mú Shekinah Praise tí yín jáde.
Bẹ́ẹ̀ni, Praise. From there is started hearing Shekinah Praise, Shekinah Praise. In fact, mo fẹ́ lè sọ pé ìdajì àwọn tó ń mọ̀ mí, wọn ò mọ orúkọ mi.
Shekinah Praise ni wọ́n mọ̀ yín sí.
Shekinah Praise yìí ṣáà ni. Ẹlòmíì, ah, fẹ́, ah, ẹ jọ, wọ́n nílò orúkọ yín. Shekinah Praise la mọ̀ yín sí, ẹ jọ kí ló orúkọ yín gangan? Àní, ah, ẹ má bínú o. Orúkọ mi lélẹ̀, orúkọ mi lélẹ̀, orúkọ mi lélẹ̀.
Orúkọ mi gangan lélẹ̀ yìí o. Ó túmọ̀ sí pé láti ìjọ yẹn ni ṣiṣẹ́ Shekinah Praise tó ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Shekinah Praise, ṣé ẹ ti ṣe àwo orin jáde?
Bẹ́ẹ̀ni, mo ti ṣe track orin méjì jáde. Just a single Yes, méjì.
Wọ́n dàbí single, single.
Tí bí méjì ṣe wà lọ́nà.
Méjì wà lọ́nà.
Bẹ́ẹ̀ni.
Kí ni àkórí first single yín?
Ìkíní first single mi tí mo kọ́kọ́ ṣe ni Mo Ráàánú Gbà.
Nọ́mbà ẹlẹ́ẹ̀kejì.
Ìkejì ni Ẹ Tóbi.
Àbẹ́yìn lẹ kọ ẹ ṣé mo rí àánú.
Ah, irọ́ o. Àwa kọ́ la kọ yẹn o.
Mo rí àánú gbà tí yẹn jà gbóhùn yín ká máa tẹ̀síwájú lọ.
Bẹ́ẹ̀. Mo ti rí àánú gbà lábẹ́ igi àánú. Mo ti rí àánú gbà lọ́dọ̀ ẹni tó ní àánú. Mo ti rójú rere gbà lọ́dọ̀ bàbá tó ní. Mo dúpẹ́, mo dúpẹ́, mo ráàánú gbà.
Hey.
Ó ní àánú ló yọ mí nú gbogbo ọ̀nà tó burú fún mi. Àánú ló nu omijé mi nù nínú ìṣòro gbogbo. Mo bá Jésù pàdé lẹ́nu ọ̀nà ìyanu. Mo dúpẹ́, mo dúpẹ́, mo ráàánú gbà.
Mo dúpẹ́,
Mo dúpẹ́, mo ráàánú gbà.
Àánú Ọlọ́run kò ní dágbére fún wa.
Àmín lórúkọ Jésù.
Láṣẹ Ọlọ́run ọba mi, ọba òkè.
Àmín, àmín.
Ìyẹn dàbí first single tẹ kọ́kọ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ la máa ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. A fẹ́ dé òkè lọ́hùn yẹn ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Kẹ́yìn náà kẹ́ fi sinmi díẹ̀. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé? Ó ṣe é ṣe kó jẹ́ àwọn orin àwọn olólùfẹ́ yín tẹ nífẹ̀ẹ́ sí. Fídíò kan tá a máa fi fẹsẹ̀ rajó nílé ká tó tẹ̀síwájú. Ó sì ṣe é ṣe kó jẹ́ orin tí yín náà ni. Ṣé ẹ ti ṣe fídíò Mo Ti Ráàánú Gbà? Ẹ tí ì ṣe.
Rárá, ó ṣì wà lọ́nà.
Ó dáa, yóò wá dé ní kòpẹ́kòpẹ́ láṣẹ Ọlọ́run.
Àmín Jésù.
Orin wo lẹ fẹ́ ká rè wò nílé ká fi fẹsẹ̀ rajó? Ó kàn mí kù.
Agbára ó kọ́.
Wọ́n ti pọ̀ jù. Ẹ ṣáà mú kan.
Okay. Ẹ jẹ́ ká gbọ́ Sister Tọ́pẹ́ Flourish.
Tọ́pẹ́ Flourish.
Bẹ́ẹ̀ ni, Fìyìn f'Olúwa.
Ah, wọn àti kò yìn f'Olúwa ò tí ì lè sí nínú fídíò.
Wọn àti fún ó tí ì sí lórí
Ìmí ìwo nínú orin Tọ́pẹ́ Flourish.
Àwọn orin tó ní pọ̀.
Ah, Olúwa fà mí dìde.
Fà mí dìde.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ará ilé, àlejò mi ní ká lọ wo Fà mí dìde láti ọwọ́ Tọ́pẹ́ Flourish. Tá a bá fi máa padà dé, a máa tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan, á padà. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi gbajúgbajà kan gbòógì lára àwọn olórin ẹ̀mí ilẹ̀ tá a wà yìí, Shekinah Praise náà lájọ wà lórí ètò tá à ń fi ọ̀rọ̀ tá a fi ń jíròrò lóòrọ̀ ẹ̀ní. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúlé mọ́.
Ẹ kú ìjókòó. Ẹ kú ìjókòó.
Yes, ma.
Ṣé ń lọ ní
Ó ń lọ lẹ́sẹsẹ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun gan ni.
Yes, ma.
Gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn olórin ẹ̀mí nílẹ̀ tá a wà yìí, láti ìgbà tí ẹ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí yìí, lọ́dọ̀ tìyín, ṣé ẹ̀yin wò ó pé bóyá àbáṣepọ̀ tó dánmọ́rán ó wà láàárín àwọn olórin ẹ̀mí? Kì í ṣe lọ́dọ̀ tìyín báyìí o. Ó ṣe é ṣe kí àbáṣepọ̀ kó wà o láàárín ẹ̀yin sí àwọn kankan. But ní general, ṣé ẹ̀yin tẹ́ ṣe fojú sùnùkùn, ẹ mọ̀ pé wọ́n máa ń wò, wọ́n máa ń sọ pé ẹ jẹ́ ká wò on the average. Ṣé àjọṣepọ̀, ẹ̀yin feel pé àjọṣepọ̀ tó dánmọ́rán wà láàárín àwọn olórin ẹ̀mí káàkiri?
Bẹ́ẹ̀ ni. Àjọṣepọ̀ tó dánmọ́rán. In fact, fún àwọn tí mo ti ń rí, àwọn tí mo mọ̀, mo rí pé àṣepọ̀ tó dánmọ́rán ó pọ̀ ní iyebíye láàárín. Mo máa ń wo program ọ̀pọ̀lọpọ̀ ìgbà bí a ṣe máa ń pera wa, tá sì máa ń jẹ́ pẹ̀lú support, ìfọwọ́sowọ́pọ̀, bó ṣe máa ń rí, bó ṣe máa ń wá, bá ṣe máa ń gbárùkù tíra wa, bó ṣe máa ń gbárùkù ti program. Nígbà mí tí ẹlòmíì bá ń ṣe, a máa ń rí gbọ́, a dẹ̀ máa ń rí wò, pàápàá jùlọ àwọn tó súnmọ́ wa, bó ṣe ń ṣe sí wa, bá sì ṣe ń ṣe sí wọn, a rí pé okay, ìfẹ́ wà lọ́pọ̀lọpọ̀ láàárín wa.
Ìfẹ́ wà. Ẹ̀yin ti fi ojú wò pé okay, bí a ṣe pè lágbájá o, àwọn tó sì jẹ́ wa o, wọ́n wá bá wa gbárùkù tí o. Ìfẹ́ wà.
Ìfẹ́ wà.
Ṣé ẹyọ kan yẹn nìkan lè rí àbí ẹ tún wo apá ibi ibòmíì? Bóyá nǹkan tó tún mú yín sọ pé ìfẹ́ wà o, kò sí ọ̀tọ̀ọ̀tọ̀. Torí èmi, mo máa ń tí bá ti gba àwọn àlejò, tí bá ti bèèrè irú àwọn ìbéèrè, àgàgà lọ́wọ́ àwọn olórin ẹ̀mí, ọ̀pọ̀lọpọ̀ á sọ pé à, kò sí ìfẹ́ tó tó, kí a sì lè nílò láti tún ṣiṣẹ́ nípa ti ọ̀rọ̀ ìfẹ́ yìí. Torí tí ẹ bá pe àwọn olórin ẹ̀mí, àgàgà àwọn tí wọ́n ti rí jájẹ díẹ̀, wọn kì í tètè fẹ́ dá àwọn kéékèèké lóhùn. Bọ́rọ̀ yìí bá ṣe rí òní kẹ́ ṣe sọ torí orí afẹ́fẹ́ la wà yìí. À ń sọ ká lè bá fi máa tún àwọn nǹkan tó dàbí ó kù díẹ̀ káàtó ṣe nínú ilé iṣẹ́ orin ẹ̀mí táwọn olóyìnbo á sọ pé gospel music industry náà ni la ṣe ń bèèrè.
Well, fún àkọ́kọ́, fún nǹkan tí mo ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀ pé ìfẹ́ wà. Tá bá tún wo other side ẹ̀ ńgbà míì náà, ó máa ń fẹ́ jọ wípé kò tó.
Kò tó.
Ó lè wá jẹ́ bóyá torí àkókò tí irú nǹkan báyẹn bọ́ sí. Though, fún àwọn kọ̀ọ̀kan tí mo ti gbọ́, tí mo ti fọ̀rọ̀ wá lẹ́nu àti tó tún ti ṣẹlẹ̀ ní agbègbè mi. Wà á rí pé nígbà míì tí wọ́n bá pe àwọn, ẹ jẹ́ kí n lo language àwọn ọ̀gá wa, àwọn tó ti dàgbà díẹ̀ jù wá lọ. In fact, àwọn kan ò kí ń wà ashamed láti price wa. Pé ṣo lè san iye báyìí? Pé manager mi tó bá ti lè san iye báyìí. Níbo ni irú ọ̀gá mi yẹn, níbo ló ti fẹ́ jẹ́ kí n ti rí irú owó tó tó yẹn? Nígbà tó rí pé mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. Mo fẹ́ organize program. Ó ní kí n lọ mú iye báyìí wá. Ah! Ṣó ó rọrùn lórúkọ Jésù, ṣó rọrùn tó yẹn ni? Through this, ẹ rí pé ẹlòmíì kò ní turn up, kò ní wá, afẹnu tẹ́ńbẹ́lẹ́ program yẹn. Ẹlòmíì àti ẹ̀ tí wá agree pé okay, ah, mi ò lè san iye tó tó yìí o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n san iye tó tó yìí. A ní kò sí wàhálà. Wọ́n á gbé sí poster, wọ́n á gbé sí everywhere.
Everybody will be expecting that kind of person. Eventually, wọn ò ní show up. Àwa dípò àwọn èrò á bẹ̀rẹ̀ sí ní di pé à, ó fi pèrò ní, irọ́ ló pa, irọ́ ló ṣe kinní kan. In fact, eléyìí tó tún wá fún níjù, wọ́n á máa pè é, á máa sọ pé òun ti fẹ́ dé, òun ti fẹ́ dé, òun ń bọ̀, òun ń bọ̀. Tó jẹ́ pé eventually kò ní show up títí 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 tí program máa fi parí. Ní tòótọ́, ẹlẹ́ran ara ni gbogbo wa, kò sẹ́ni tó máa ṣerú nǹkan báyìí fún tó máa fẹ́ wà happy. But at the same time, torí pé ibi tá à ń lé, which is ìjọba ọ̀run, wàá tún gbé kúrò pé well, tó bá dọjọ́ mi. In fact, ẹ ti rí àwọn ènìyàn gan máa sọ fún wa pé ẹ má bínú, ẹ má bínú. Èmi ò tiẹ̀ ní gbé call mọ́, èmi ò ní sọ má bínú mọ́. So eléyìí jẹ́ lára àwọn nǹkan tí mò ń rí tó kù díẹ̀ káàtó nípa pé ẹni tó ń bọ̀, ìfẹ́ àtẹni nínú iṣẹ́ yìí. That's it, just it.
Ẹ jẹ́ kí n tẹ̀ wá yọ eléyìí jáde nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ. Ṣèbí olórin ẹ̀mí la pera wa.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ẹni tí ó mọ̀ pé òun ò ní wá, tí wọ́n sì ń pè, tó sì mọ̀ pé ò ní wá o, tó sì ní mò ń bọ̀, ṣé irú ẹni bẹ́ẹ̀ ò ti wá dẹ́ṣẹ̀?
Ah, lóòótọ́, tó bá ń parọ́, ó ti dẹ́ṣẹ̀, because irọ́ ni. Ó lè má fẹ́ sọ fẹ́ nìyẹn pé òun ò lè wá. Tẹ́pá kan máa sọ pé mò ń bọ̀ o, ẹ má worry, mi ní pẹ́ kàn yín lára, mi ní pẹ́ kinní kan, à mọ́tò wá ní kinní kan. Irọ́ ńlá. Mi ní wá, kó kúkú jẹ́ pé mi ò ní wá. Bíbélì sọ wípé jẹ́ kí bẹ́ẹ̀ ni rẹ kó jẹ́ bẹ́ẹ̀ ni, jẹ́ kí bẹ́ẹ̀ kọ́ ẹ kó jẹ́ bẹ́ẹ̀ kọ́. Tí o ò bá wá lọ́jọ́ yẹn, wá wá lọ́jọ́ mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
That is èmi. Tó bá ní o ò lè wá, bóyá due to some plans wá, pé bóyá owó àbí tí ò bá bẹ́ ẹ lára mu, sọ pé mi ò ní wá and let me forget about it. Mo mọ̀ pé ọjọ́ mi ẹ máa wá. So irọ́ ni mo kà yẹn sí.
Èmi gan rè wá Iṣẹ́ kúnṣẹ́ àwa yín.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, a kàn fi ilé a fi ń ṣíra wa létí.
Ní ti bẹ́ẹ̀ ni.
Nítorí iṣẹ́, irúfẹ́ iṣẹ́ tẹ̀ ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi nǹkan, awuyewuye, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló tiẹ̀ máa sọ pé àwọn ní ti orin ẹ̀mí bírú ti yín báyìí, wọn ò gbárùkù tira wọn, àwọn tí orin tinú ayé, wọ́n ń gbárùkù tira wọn, wọ́n ń ṣàánú ara wọn. Bẹ́ bá rí eléyìí, yóò fa eléyìí sókè. Bẹ́ bá rí tọ̀ún, yóò fa tọ̀ún sókè. Ṣùgbọ́n nínú orin ẹ̀mí kò rí bẹ́ẹ̀. Ṣé tòótọ́ ni?
Ah. Èyí wúwo díẹ̀ fún mi.
Ẹ sọ, orí afẹ́fẹ́ lẹ wà.
Èyí wúwo díẹ̀ fún mi torí pé mi tí ní irú experience such bẹ́ẹ̀. Mi tí rò bóyá mo pé èèyàn kan or the other kó turn me down, kó book mi, kó má wá. I've never seen such, but mo máa ń gbọ́ bẹ́ẹ̀ pé àkín nítòótọ́ nítòótọ́, the little experience tí mo ti níwọ̀n gba ọdún tí mo fi ń ṣiṣẹ́ yìí, mo rí pé bí òwe Yorùbá àbí àwọn Yorùbá máa ń sọ nǹkan kan pé ẹni gíga máa always fẹ́ associate ara ẹ̀ mọ́ ẹni tó ti ga. Who is she? Níbo ló ti ń bọ̀? Orin mélòó ló ti ṣe? Kí làwọ̀ ẹ̀? Popularity ẹ̀ kí ni? How many kíní ló ní lórí YouTube? How many congregation mo fẹ́ lọ attend? Kíní kan. So eléyìí jẹ́ a lot of challenge nínú iṣẹ́ yìí, a lot of challenges nínú iṣẹ́. Bẹ́ẹ̀ sì lẹ ṣì máa rí àwọn ẹlòmíì tẹ́ pé, "Ah, mo fẹ́ ṣe nǹkan báyìí o, ṣe máa wá, ṣé kí n surface?" Wọ́n á dẹ̀ surface, wọ́n á support, wọ́n á dúró. Bóyá ẹ fẹ́ feat wọn, wọ́n á dúró. Bẹ́ẹ̀ sì lẹ dẹ̀ máa rí ẹlòmíì tó bá, "Ah, mo fẹ́ feat yín nínú orin yìí o. Ah, báwo lẹ ṣe fẹ́ ṣe?" Wọ́n á ti kọ́kọ́ máa mú, á ti máa dùn bọ̀, but suddenly tó bá ti wá dé ibi tí bí tibẹ̀, ah, kò lè work báyẹn o. Ó rí pé kó máa fún yín condition ẹ̀ ń ṣe máa wá sàjà, òun ò lè stress ara òun o, òun ò lè wá síbí báyìí. So àwọn nǹkan báyẹn kò jẹ́ kó kíṣẹ́ yẹn really jẹ́ nǹkan tó yẹ pé ó máa dùn yàn nínú láti tẹ̀síwájú. But téèyàn bá ti mọ̀ pé this is a real calling from God, wàá mọ̀ pọ́jọ́ kan they will look for you too.
Ọjọ́ kan wọ́n yìí máa béèrè ẹ̀yin náà.
Bẹ́ẹ̀ni.
Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Nídìí iṣẹ́ orin ẹ̀mí tẹ̀ ń ṣe yìí, kí ni àwọn ọ̀nà tẹ̀yin máa ń gbà rí inspiration oríṣiríṣi?
Okay. Sincerely, ọ̀nà tèmi máa ń gbà rí inspiration mi is through worship. Through worship. On my own, when I'm in the room, tí máa ṣe worship mi, I have new songs. I have new song. It's through worship ni máa ní inspiration. Tẹ́ bá wo most of àwọn orin mi àtàwọn tó ń bọ̀, tútù tútù báyìí ni wọ́n. Through worship ni màá fi ní inspiration mi.
Gìrìgìrì gìrìgìrì, óyá, óyá, óyá. Àlùjọ tó le gan, àlùjọ yẹn yá. Àlùjọ yẹn yá pa.
Ah. Lẹ́rọ̀ lẹ́rọ̀ ni o.
Lẹ́rọ̀ lẹ́rọ̀ ni.
Lẹ́rọ̀ lẹ́rọ̀ ni.
Àwọn thus says the Lord.
Ah.
Ní ẹ̀yin wà lápá àti tọ̀dọ̀ tí Ó dáa, ó dáa.
Gbogbo wa náà ni thus says the Lord.
A sì jọ wà lórí ètò, a sì jọ ń fọ̀rọ̀ jíròrò lórí ètò lẹ́ni. Ẹ má gbàgbé, àlejò mọ́ mi máa kọ́ wa bá ṣe máa ṣe ìkọ́kọrẹ́. Mi gbàgbé o, mi gbàgbé. A fẹ́ lọ sí òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí ká tún lọ fi ẹsẹ̀ rajó.
Okay.
Nítorí mo fẹ́ kí ẹ sinmi díẹ̀. Orin wo lẹ fẹ́ ká tún lọ wò nílé ká fi ẹsẹ̀ rajó?
Mi ò mọ̀ bóyá ẹ ní any of orin Sister Bukola Bekes.
Èwo lẹ fẹ́ ká lọ wò ńbẹ̀? Èyí tó bá ti wù wá. Àlejò wọn ní ká lọ wo orin Sister mi Bukola Bekes, tí àwọn náà wá bá wa lálejò ní aláìpẹ́ yìí, tá a sì gbádùn wọn dọ́gba lórí Kaftan Television Yorùbá. Sister Bukola Bekes, ká fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú àwọn tá a sọ. Ẹ kú kalẹ̀ yẹn ra ilé láì tí lọ sí àpadà. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣe wà. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ la wà tá a ti ń dàbí ẹ̀dùn, tá ń rọ̀ bí òwe, tá a sì jọ ń ṣe ní mẹ̀lọ̀mẹ̀lọ̀, èmi pẹ̀lú àlejò mi. Àwọn náà ṣì wà ń kalẹ̀, wọ́n wà níbí àlejò mi. Ẹ kú kalẹ̀.
Yes, ma.
Mo ṣe ń ṣe ń lálejò. Ṣé ń bínú ni?
Ah, mo ò bínú.
Má bínú.
Mi ò bínú.
Ó yá now, ó yá now. Jẹ́ ká jọ fi nǹkan sínú nǹkan. Bá ṣe ń jọ ń sọ̀rọ̀ lọ, tá ń jíròrò, à ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ yín, ibi tó ti bẹ̀rẹ̀, ibi tí ẹ bá dé. Ẹ jẹ́ kí n wá béèrè lé pé, Shekinah Praise, kí ni àwọn nǹkan tí ẹ̀ ń pòpọ̀, tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí tí ẹ fẹ́ kí àwọn ayé kan mọ̀?
Well, àwọn orin bí méjì máa tó jáde láìpẹ́. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, máa tó jáde láìpẹ́. And which tí mo nígbàgbọ́ pé kí ọdún yìí tó lọ, a máa rí fídíò ẹ̀, gbogbo orin mi pátápátá, ó máa jáde sí orí afẹ́fẹ́. Orin bí méjì wà lọ́nà lọ́wọ́.
Orin méjì tí ẹ̀ ń pòpọ̀ yìí, kí ni àwọn àkórí wọn? Alákọ̀ọ́kọ́.
Alákọ̀ọ́kọ́ ni Mo Rí Ire.
Mo Rí Ire.
Bẹ́ẹ̀ ni.
Èkejì ńkọ́?
Èkejì, Onímájẹ̀mú.
Onímájẹ̀mú.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò sì fẹ́ ní kí ẹ kọ lára ẹ̀ sí. Nígbà tó jẹ́ pé kò tíì, ká ní pé ó ti dé tòsí tán pátápátá.
Kù díẹ̀.
Ó sì kù díẹ̀. Á tó bí oṣù mélòó?
Bóyá bí oṣù kan.
Bí oṣù kan.
Méjì, bẹ́ẹ̀ ni.
Èwo ni ó máa kọ́kọ́ jáde nínú méjèèjì?
Èyí tó máa kọ́kọ́ jáde ni Mo Rí Ire.
Mo Rí Ire. Ṣé ẹ fẹ́ fi díẹ̀ tó wa lẹ́nu wò bẹ́ẹ̀? Ẹ fi díẹ̀ tó wa lẹ́nu wò bẹ́ẹ̀. Wọn ò lè fà, wọn ò lè fà.
Kò ṣe é ṣe.
Kò ṣe é ṣe, kò ṣe é ṣe. Ẹ̀mí mímọ́ gan nà. Ẹni bá fẹ́ fà orin wọn, ẹ̀mí mímọ́ ó nà nípa
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, orúkọ Jésù. Ó ní, mo rí ire o, mo ráàánú o, ọ̀rọ̀ mi ti já sọ́pẹ́, ògo ni f'Olúwa.
Gẹ́gẹ́.
Mo rí ire o, mo ráàánú o, ọ̀rọ̀ mi ti já sọ́pẹ́, ògo ni f'Olúwa.
Ó yá. Ẹ jẹ́ mo bá wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn, bẹ́ẹ̀ bá. Copyright is a no.
Yes.
Ó dáa, yóò dé láyọ̀.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Shekinah Praise.
Ma.
Mo Ríre ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ pé èkejì?
Onímájẹ̀mú.
Onímájẹ̀mú náà ń bọ̀ ní kò pẹ́, kò pẹ́. Ẹ sì ń ṣiṣẹ́ lórí àwọn fọ́nrán, àwọn fídíò àgbéléwò títí àwọn orin wọ̀nyí.
Àwọn Bẹ́ẹ̀ni.
Ṣé ọdún yín tẹ máa ń ṣe lọ́dọọdún kò ní wáyé lọ́dún yìí àbí ẹ ti ṣe kọjá?
Mi ì tí ì ṣe, ó ṣe é ṣe kó wáyé.
Lọ́dún yìí, oṣù kọkànlá la máa ń ṣe.
Oṣù kọkànlá lẹ máa ń ṣe.
Bẹ́ẹ̀ ni mà.
Ó dáa. Kí ló dé fi ní ó ṣe é ṣe kó wáyé, àbí ẹ ní ìpinnu fún tọdún yìí láti wáyé?
Mo ní plan fún, but a ti really conclude on it báyìí.
Ẹ ṣì ń ṣiṣẹ́ lé lórí.
Torí bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni, torí ọ̀nà pọ̀.
Ọ̀nà pọ̀ wọjà.
Ọ̀nà pọ̀, bẹ́ẹ̀ ni.
Yóò dá, yóò dá láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Àwo orin yín eléyìí tí ẹ ṣe alákọ̀ọ́kọ́ tó ti jáde.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó dà pé ní Tracks méjì ló sì wà nílẹ̀, méjì ń bọ̀.
Méjì. Bẹ́ẹ̀ ni wọ́n.
Ìgbà wo lẹ́yìn wá ń rò láti papọ̀ tó máa fi di àwo, tó máa di album?
Di àwo. Ó pẹ́ jù títí November máa jáde.
Títí November.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ dà pé ẹ fẹ́ràn oṣù November yìí lọ́pọ̀lọpọ̀.
Torí pé ó jẹ́ oṣù tí a bí mi sínú ayé.
Mo ti mọ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà ní, "Ah, oṣù tá bí mi ni o. It's my month, it's my month." Adéláyọ̀. Ẹ jẹ́ n yà bàrá tí ẹ ní ẹ tún máa ń ṣe okòwò káta gàárì. Kí lẹ ṣe bára yín nídìí okòwò gàárì àti okòwò olópò? Ká sọ méjèèjì pọ̀ torí àsìkò wa ń sáré.
Gàárì, ìgbà tí mo dé ìlú Èkó, for bí ọdún bí 3 sí 4, mi ò lè jẹ gàárì tó ń ta l'Ékòó.
Kábíyèsí.
Ọjọ́ tí mo rọ́ọ̀lù, mo rọ́ padà ní. Àti fi jẹ̀bà gan máa ní mí lára. Ẹ dẹ̀ mọ̀ pé àwa ọmọ Ìjẹ̀bà like ẹ̀bà àtọbẹ̀ ẹ̀gúsí.
Bẹ́ẹ̀ ni o, a fẹ́ràn ẹ̀.
Àti fi jẹ máa ní mí lára. Ó wá di pé kí n tó lè jẹ, màá ní kó bá mi send gàárì láti Ìjẹ̀bú, máa wá gbà ń bágà.
Láti Ìjẹ̀bú.
Ìgbà tó wá yá, mo wá rí pé from there, màá fún àwọn neighbors mi. Mo ní, "Ah, mo dẹ̀ ní gàárì nílé o, ṣé ẹ máa jẹ?" Wọ́n ní àwọn máa jẹ, màá fún wọn. Mo rí pé àwọn èèyàn like gàárì Ìjẹ̀bú púpọ̀, ṣùgbọ́n àti rí, ó le. Ó wá di pé kí n máa lọ. "Ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi send àpò méjì, ẹ bá mi send àpò kan, ẹ jẹ́ kí n rà." In fact, ìgbà mí bó ṣe ń dẹ ẹlòmíì àti wá gbé, a fẹ́ àpò kan, a fẹ́ dàjì, a fẹ́ ike ọ̀dà, a fẹ́ dèríkà, a fẹ́ gbá. So bá ṣe rí pé ó dáa, this will be a very good business in Lagos. And not only in Lagos, if you want it ní Kano, ní anywhere, ní ká ṣáà di DHL ẹ̀, á dé bẹ̀. Ní ìlú òyìnbó pàápàá.
Ah, ó dáa.
Ká DHL á dé bẹ̀.
Àbí ẹ̀yin rí opportunity nínú business gàárì, ẹ dẹ̀ rọra ṣe kí ni?
Mo yà gbá mú.
Grab your copy.
Mo gbá mú ni.
Ọ̀rọ̀ rèé, gbogbo wa ta wà nílé, ẹ jẹ́ mú ẹyọ kan yìí tó jẹ́ pé a máa rí opportunity tó lè di owó fún wa.
Bẹ́ẹ̀ ni o.
A dẹ̀ máa máa wò ó. Ẹlòmíì ò kọ̀ kó sì lọ máa ra gàárì yẹn wá, kó sì tún máa pín fún gbogbo ará ilé lọ́fẹ̀ẹ́.
Gbogbo àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan tá a bá ti mọ̀ ṣe, ẹ jẹ́ ká máa rí opportunity tó lè di owó fún wa.
Ká gbárùkù tì.
Mo máa ń ṣe àtótónu yìí. Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ tí èèyàn bá di dealer gàárì.
Bẹ́ẹ̀ ni o, kò bàjẹ́.
Bẹ́ẹ̀ ni. A di dealer pọ̀nmọ́, pọ̀nmọ́ Ìjẹ̀bú.
Oúnjẹ inú ni. Bẹ́ẹ̀ ni.
Nígbà tí bá rí pé, kíní yìí àwọn èèyàn nífẹ̀ẹ́ sí, ó yẹ ẹ taste ẹ̀, ẹ ti fún wọn ní hóró méjì.
Oúnjẹ inú ni.
Ah ah, ẹ wo bó ṣe fine. Ó dáa, ẹ̀yin náà ẹ taste ẹ̀, ẹ wo bó ṣe fine. Kẹ́ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ ti di, ah, pọ̀nmọ́ rú, pọ̀nmọ́ tó fún mi lọ́jọ́ yẹn, mo like ẹ o, mo fẹ́ rà o.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè.
Tolópò ńkọ́ ní ìṣẹ́jú kan?
Olópò yẹn mo bá lọ́wọ́ mummy mi ní ìgbà yẹn. But nígbà yẹn mi ò kọbi ara sí pé bóyá kíni kan. But as time goes on, mo wá rí pé mo like kí máa dáná. Mo like kí máa, tó bá ṣe party nsìn, tó bá jọ́rẹ́ mi, màá ti dé bẹ̀. Màá ti bẹ́ẹ̀ máa dáná. Ah, ta ló ṣe eléyìí o? Èmi ni o. In fact, I was so funny nígbà tí mo wà ní school, bá ṣe parí school, ọ̀rẹ́ mi ń gbà yẹn, ó ní lára àwọn ọ̀rẹ́ ẹ̀ tí ìyá ẹ̀, ìyá ìyá ẹ̀ kú. Wọ́n ṣe ní, "Ah, wá bá wa dáná yìí o." Mo dé bẹ̀. Mo ṣe ń ṣe lé, mo ń ṣe lé, mo ń ṣe lé. Ah, bí èèyàn kan ṣe wá ń gbà yẹn pé, "Ah, ẹ jọ̀ọ́ ẹ fún mi business card yín." Business kí ni? A kàn ń ṣe wò ni o. So from there ó di pé okay o, ká ṣe lé, ká ṣe lé, ká ṣe lé, ká mú pọ̀.
Láti ìgbà tẹ́ ti wá wà nídìí iṣẹ́ olópò yẹn, tẹ́ ti wá mú gẹ́gẹ́ bí iṣẹ́ yẹn, ti tọ́dún mélòó?
Let me just say, not really much here, because nígbà mi ò ká kún iṣẹ́, mò ń ṣe fún àwọn èèyàn pé, "Oh, okay, kò sí ẹni tó máa ṣe. Ẹ jẹ́ ká bá yín ṣe, ẹ kúrò, ah, ṣé rice, ṣé olóko, ṣé rice lélẹ́yìí ń ṣe irọ́? Ẹ jẹ́ ká sè. Ó yẹ súnmọ́ bí ẹ jẹ́ ká ro sẹ̀mó, ẹ jẹ́ ká." Mi ò fi gbogbo ara wọnú ẹ̀ lọ.
Ẹ fi gbogbo ara sí.
Bẹ́ẹ̀ ni.
Títí dè ní.
Títí di ìsìn. Torí nígbà míì wà náà tó bá gbaṣẹ́, o kàn máa láti pe àwọn èèyàn pé ẹ lọ ṣe o, torí mo ní iṣẹ́ orin, mo gbaṣẹ́, mo lọ sí sọjí, mo lọ sí àwọn
Ó yẹ lọ ṣe. Torí mo sì fẹ́ béèrè tí mo fẹ́ béèrè náà nìyẹn pé, nígbà tí ẹ̀ ń ṣiṣẹ́ olópò, Ẹ sì tún jẹ́ akọrin ẹ̀mí. Báwo ni méjèèjì ṣe wá ń kọlu ara wọn?
Ìgbà míì tá bá ti gbaṣẹ́ báyẹn, we have àwọn tó máa ṣe, Just call them, ẹ lọ ṣe.
Tó máa ṣe. Tí wọ́n bá yín ṣe. Ẹ ní ìṣẹ́jú kan ká tó tẹ̀síwájú, ẹ ti ṣèlérí pé ẹ máa kọ́ wa bá ṣe ń ṣe ìfọkọrẹ́.
Wọ́n máa bá wọn ṣe.
Ẹ sáré kọ́ wa torí ọ̀pọ̀lọpọ̀ ló ti jókòó, wọ́n ti mú bírò, wọ́n fẹ́ mọ bí àwọn ṣe máa máa ṣe ìkọ́kọrẹ́.
Wọ́n fẹ́ wò ó. Iṣu la fi ń ṣe ìkọ́kọrẹ́. But iṣu tá fi ń ṣe ìkọ́kọrẹ́ tiwa kì í ṣe iṣu jíjẹ o. Wọ́n máa ń pe iṣu yẹn ní òbí iṣu.
Òbí iṣu.
Òbí iṣu náà máa ń pe iṣu Ewùrà.
Àwọn kan á pè ní ewùrà.
Àwọn kan á pè ní ewùrà. Tẹ bá ti dọ́jà, ṣáà ní ẹ fẹ́ ra iṣu ewùrà. Tẹ bá ti rà á, ẹ bẹ́. Tẹ bá bẹ́, ẹ ṣàn sí ọ̀tọ̀. Gbogbo àwọn nǹkan tẹ máa nílò, a máa nílò ẹja. A lè lo Titus, a lè lo ẹja pàlàmù. A máa yá, a máa yọ kúrò nínú epo. Tó bá jẹ́ Titus la fẹ́ lò ní, a máa bọ̀ ká gbé sẹ́gbẹ́ kan. A máa nílò, ẹlòmíì ò like ata gbígbẹ. Ẹlòmíì, ìgbà míì a máa lo rodo.
Ata ṣẹ̀ṣẹ̀ lọ.
Ta, rodo yẹn bí ká wẹ. Ká wẹ. Tá bá ti wẹ, a gbé sọ́tọ̀. A máa nílò maggi. Tó bá ṣe é ṣe, tá bá like pọ̀nmọ́ nínú ẹ̀, a lè fi pọ̀nmọ́ sí. Bí civilization ṣe ń wọlé, ẹ lè ṣe kiní náà sí, ẹ lè fi chicken ṣe.
Ṣe ń dé.
Bí civilization ṣe ń wọlé ni o. A lè fa àwọn edé red ńlá yẹn náà. A lè fi wọ́n, a lè get ẹ̀ sẹ́gbẹ́ kan ká fi sí.
A tún fi kó sọ́hùn.
So tá bá get iṣu wa, a máa ti rin iṣu yẹn lórí grater. A máa gbé sẹ́gbẹ́ kan ká gbómi léná. Tá bá ti gbómi léná, a máa da ata wa sí. Tá bá ti da ata wa sínú omi yẹn, a máa fi maggi sí. A jẹ́ kó hó dáadáa, kó jiná, a fi ẹja díẹ̀ sí. So tá bá fi sí, tómi yẹn bá ti hó dáadáa, a bẹ̀rẹ̀ sí ní dá kíní tá ti rin yẹn, iṣu yẹn, a bẹ̀rẹ̀ sí ní dá léná.
Iṣu tá a ti rin.
Notice, a gbọdọ̀ fi iyọ̀ sí.
A gbọdọ̀ fi
Fi iyọ̀ sí láti ilẹ̀.
Ṣé inú iṣu àbí inú omi?
Tá bá fẹ́, a lè fi iyọ̀ díẹ̀ sínú iṣu yẹn. But tó bá jẹ́ iṣu tí ò kí ń ṣe iṣu, tó bá jẹ́ iṣu tuntun ni, àbí ńgbà kò ní dá púpọ̀. Tá bá fi iyọ̀ sí because ó lè lọ sàn, kó má dípọ̀. So a máa da sínú omi yẹn, àwa dé kó hó fún bóyá bí 20 minutes. Tá bá dé tó hó, tá bá fi ọmọ orogún wa sínú ẹ̀, a rí pé kò fà. Fífà yẹn ti dá nínú ẹ̀, ó jẹ́ pé iṣu yẹn ti kóra jọ, kò ní fọ́nká mọ́.
Kò fọ́nká.
So lẹ́yìn eléyìí, a máa fi ẹja wa sínú ẹ̀. Tá bá fi ẹja wa sí, a máa bu epo sí. Then la máa mix epo wa sí níwọ̀n tá bá fẹ́. La máa fi epo sí. A jẹ́ kó hó, kí epo yẹn hó mọ́. Tá bá ti fi epo sí, a kò ní dé mọ́ o.
A ní dé mọ́.
A ní dé mọ́. A máa ṣe sílẹ̀. A jẹ́ kó hó dáadáa, ìgbà yẹn a lè dà pọ̀nmọ́ wa sí, edé nǹkan kan tá fẹ́ fi sí, tá fẹ́ ṣe ọ̀rẹ́ sórí ẹ̀. A kó sí, a bí epo wa sí, a dé. Tó bá ti wá jiná dáadáa, a fi iyọ̀ sí.
Tó bá ti jiná tán, lẹ́sẹ̀ máa fi
Dáadáa, a fi iyọ̀ sí. A ró, a jẹ́ kí iyọ̀ yẹn jiná mọ́ kó hó dáadáa. Tá bá ti wá ró tán tó ti jiná, a ò gbọdọ̀ dé. Torí tá bá dé, ó máa lami. Omi, ẹ rí pé omi máa ṣe lẹ́gbẹ̀gbẹ́, heat yẹn máa jẹ́ kó omi yọ ń bẹ̀. So a gbọdọ̀ dé títí fúyà fún bí 5 minutes. A lè má dé ká rọra ṣe sẹ́gbẹ̀ẹ́ kan.
Kó fẹ́ tutù.
Ìkọ́kọrẹ́ wa ti ready ni. Tẹ bá wá jẹ́ ọmọ Ìjẹ̀bú pàtàkì, ẹ fẹ́ bàjẹ́.
Mo sì ti, arérò Arérò ẹ̀bà.
Ẹ̀bà bẹ́ẹ̀ kọ́.
Mo sì ti ń dá itọ́ sí ọ̀fun.
Tẹ bá wá wà civilized náà fẹ́ lo bread tó rọ̀ dáadáa.
Mo ti ń dá itọ́ sọ́hùn. Itọ́, ah, Ọlọ́run o. Ṣé ó dà pé a ti ṣe ìkọ́kọrẹ́ tán Studio kẹ́ bá ń gbé síwájú kí n bẹ̀rẹ̀ sí ní kó sọ́hùn.
Ẹ ká wá gbé síwájú.
Ìyá wa, ẹ ṣeun gan ni. Gbogbo ẹ̀yin ará ilé, ẹ tẹ́ ti kọ́ bá ṣe ṣe ìkọ́kọrẹ́ lórí ètò lénìí, ẹ̀yin náà ti fi yẹn ṣe máa múrelé o, eléyìí tí mo kọ́ yìí máa múrelé. Ìyá wa, ẹ ṣeun gan ni, ẹ ṣé tẹ́ kọ́ wa bá ṣe ń ṣe ìkọ́kọrẹ́. A sì tún máa pè yín lọ́jọ́ mi tẹ́ máa tún wá kọ́ wa bí a ṣe máa ṣe oúnjẹ ìmíì. Ní bá ṣe ń dágbére lórí ètò lénìí, kí lẹ̀yin ń rò pé ẹ̀rọ ayélujára ó lè ṣe fún iṣẹ́ orin ẹ̀mí tí ẹ̀ ń ṣe yìí?
Ok, ẹ̀rọ
Social media.
Ó ran iṣẹ́ yìí lọ́wọ́ púpọ̀ nítorí wípé ọ̀pọ̀ Kò náwó láti lọ sí radio station, láti lọ, in fact, tẹ bá gbọ́ iye tẹ́lòmí máa sọ, ká dúpẹ́ fún Kaftan TV.
Kaftan TV. Agbóṣùbà fún yín.
Ìfẹ́ leléyìí o. Nítorí àwọn eléyìí ò gbowó rárá sí owó tí àwọn mìíràn ń gbà tó máa demand.
Olúwa
But tá bá ti ṣe orin wa, a fi tó àwọn èèyàn létí lórí ẹ̀rọ yìí. From there, a fi sí social, orí Facebook, YouTube wa, everything. Ẹ jọ̀ọ́ o, ẹ bá wa gbọ́ o, ẹ bá wa download ẹ o, ẹ bá wa rí sí o, ẹ bá wa ṣe léyìí o. From there, fortunately, a lè pàdé ẹni tó máa promote wa pé, "Ah ah, ìwọ ìwà nǹkan náà, wá ń bí jẹ́ ń já ẹ sí gbangba."
Ó wà nǹkan náà. Ó sì lẹ́bùn.
Ó sì nẹ́bùn. So ó jẹ́ olùrànlọ́wọ́ gidigidi. From there, a lot of churches wọ́n máa pè wá pé orin tẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ kọ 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 kọ. In fact, eléyìí tó jáde last month, 2 months ago yìí, a lot of ìpè tí ń wá pé a fẹ́ kẹ́ wá kọrin yìí ní church wa, ìyẹn ni Ẹ Tóbi. Mo fẹ́ kẹ́ wá kọrin yìí, a fẹ́ kẹ́
Orin Ẹ Tóbi, Ẹ Tóbi yẹn náà lẹ́ fi dágbére fún wa.
Bẹ́ẹ̀ ni pé a fẹ́ kẹ́ wá kọ́, kẹ́ wá ṣe, kẹ́ wá ṣe gbá.
Káwa náà fetí wa kó ní orí ètò wa lénìí.
So ó ran ìránṣẹ́ ìrànwọ́ mi, iṣẹ́ ìránṣẹ́ mi lọ́wọ́ gidigidi.
Olúwa ṣeun. Ó túmọ̀ sí pé bí ẹ̀rọ ayélujára bó ṣe ń ran iṣẹ́ ìránṣẹ́ tí yín lọ́wọ́, ó máa máa ran iṣẹ́ ìránṣẹ́ kálukú. Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ ń lo ẹ̀rọ ayélujára yìí ní àwọn ọ̀nà tí ò tọ́. Tó jẹ́ pé káwọn ṣáà máa tẹ̀ ni, kó máa wo ohun tó ń lọ. Wọ́n ní, "Ah, Bàbá Ìjẹ̀ṣà ló ń reign lórí social media sí i. Bàbá Ìjẹ̀ṣà," gbogbo tí ẹlòmíì fẹ́ fi ẹ̀rọ ayélujára tí ẹ̀ ṣe, òun nìyẹn. Ẹ ṣeun ìyá wa, àsìkò mi ó ń sáré, èmi náà mo sì ń sáré tẹ̀lé. Ẹ bá mi gba àwọn ará ilé ní ọ̀rọ̀ social media tá à ń sọ lọ́wọ́ yìí náà. Ẹ fi bá mi gbà wọ́n nímọ̀ràn, àwọn tó jẹ́ pé àfi káwọn ṣáà tẹ social media kó fi ṣe nǹkan tí ò ní dá wa.
Àmọ̀ràn mi ni wípé ká ṣọ́ra pẹ̀lú ẹ̀, pàápàá jùlọ àwa òbí lórí àwọn ọmọ wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn colleagues mi àìsọ̀rọ̀ kan lórí ẹ̀rọ yìí pé, "Ah, ẹ máa rí fóònù mi lọ́wọ́ ọmọ mi, ẹ bí pé ṣé ìyá ẹ ló gbé fún ẹ ṣá?" Ọ̀pọ̀lọpọ̀ ìyá ò tí ẹ ní kí ẹ pé jẹ́ ń gba fóònù yìí lò fún ọjọ́ 5 láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kò sí nǹkan tó bá tí máa ra fóònù fún ọmọ mi tí mo dé lálẹ́ ọjọ́ kan tí mo ní bá mú fóònù ẹ, mo fẹ́ lò ó. Àmọ́ mi no, you can bá mú fóònù yẹn, mo fẹ́ lò ó, kò dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Fi síìmù ẹ lẹ́nu ẹ̀, máa receive, wọ Facebook ẹ lọ, wọ everything lọ. You know nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ jàmbá ó ń wá látorí bíbà yìí. Tó ò bá níṣẹ́ púpọ̀ ṣe, kéèyàn ṣọ́ra láti máa lò púpọ̀. Because mo rí ọ̀pọ̀lọpọ̀ wa, à ń jẹun ní o, oúnjẹ mi rè, à ń mu omi ní orí Facebook ni, yàrá mi rè, Facebook ni, kíni aṣọ tí mo fẹ́ wọ̀ rè, Facebook ni, account mi rè, Facebook ni. Through this, ọ̀pọ̀lọpọ̀ jàmbá ń wọlé wá. So a nílò láti ṣọ́ra lórí ẹ̀.
Ẹ ṣeun ìyá wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ gbogbo àwa tá wà nílé. Nítorí à ń sọ̀rọ̀ bí ẹ̀rọ ayélujára bó ṣe wúlò fún iṣẹ́ táwọn ń ṣe. Bó sì ṣe wúlò tó náà ní ìjàmbá tó pọ̀ rẹpẹtẹ. Àwọn sì ti gbà wá nímọ̀ràn pé ká ṣọ́ra ní lílo ẹ̀rọ ayélujára. Ìyá wa, ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé tí wọ́n ti lè bá yín pàdé lórí Facebook ọ̀hún o, lórí Instagram o, lórí YouTube o, kí fún yín ní àǹfààní yẹn àwọn tí wọ́n sì fẹ́ bá yín sọ̀rọ̀ kan tàbí méjì.
Àwọn tó ń sì fẹ́ bá mi sọ̀rọ̀ lè bá mi pàdé lórí Facebook ní, orí Instagram, orí YouTube mi. Bákan náà orúkọ mi sì ń jẹ́ Shekinah Praise Gospel.
Shekinah Praise Gospel.
Ẹ ṣáà tẹ Bẹ́ẹ̀ ni, Shekinah Praise Gospel. Ẹ máa, gbogbo ẹ máa jáde wá fún yín.
Wọ́n máa jáde. Ní gbogbo bí ẹ̀rọ ayélujára pátápátá tí ẹ ti fẹ́ bá àlejò mi pàdé, wọ́n ní kẹ́ tẹ Shekinah Praise Gospel. Ẹ o, Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfò fún kọ́ ìyẹn ò jẹ́. Bá ti ń dágbére lórí ètò lẹ́ni, ẹ ti mọ orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣe ọlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan. Tí ẹ bá fẹ́ bá èmi náà pàdé, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi at Ọ̀nàbàjọ Ọláwálé lórí Facebook, lórí Instagram, lórí YouTube, lórí Twitter, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan TV Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ náà pátápátá la máa rí. Tẹ́yin bá ní ọjà kan tàbí méjì tẹ́ ń tà, tẹ́ fẹ́ kí n bá yín polówó, ká jẹ́ kó gbogbo yín sán. Ẹ̀yin ṣáà ti tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi, màá rí bẹ́ẹ̀. Tẹ́yin bá dàbí ìyá wa Shekinah Praise, tẹ́yin náà fẹ́ wá darapọ̀ mọ́ mi Lórí ètò ẹ̀wọ̀n pé mi ò lè dá ṣe. Àá, láìsí ẹ̀yin, kò sí èmi. Ká jọ máa ṣe kó máa dùn ní rẹ̀butu. Ẹ wo yín náà, tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi àtọ̀nàbàjọ́ Ọláwálé jàre. Gbogbo èròǹgbà yín pátápátá ni màá rí. Gbogbo àmọ̀ràn yín náà ni màá rí ń bẹ̀. Ẹ tẹ gbogbo nǹkan tí ẹ bá fẹ́ sọ. Kó tó wá di pé a máa sọ pé bye bye lórí ètò lẹ́ni, ìyá wa fẹ́ kọ ẹ tóbi, àbí? Ó yá, ẹ gbé ńlẹ̀.
Ẹ tóbi o, títóbi yín kò gba ayé rárá. Ẹ tóbi, òye yín kọjá àfẹnusọ. Òkè ńlá tẹ́nì kọ̀ọ̀kan ò lè bì wó. Ẹ tóbi, Olúwa, ẹ tóbi. Bẹ́ẹ̀ ṣe tóbi tó, gbogbo ayé kò lè gbà yín rárá.
Rárá, rárá.
Ìwà láàyè yín ojú òye ènìyàn gbogbo.
Ojú o.
Òkun ọ̀sà àti gbogbo òkè, ìwọ ló dá wọn.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tó lè bí ọ o, bá agbára rẹ ṣe tó.
Torí náà ló ṣe jẹ́ pé
Ẹ tóbi o, títóbi yín kò gba ayé rárá.
Kò gba ayé rárá.
Ẹ tóbi, òye yín kọjá àfẹnusọ.
Ó kọjá àfẹnusọ.
Òkè ńlá tẹ́nì kọ̀ọ̀kan ò lè bì wó. Ẹ tóbi, Olúwa, ẹ tóbi.
Ẹ sọ wípé ìwọ ni deeper than the deepest sea.
Bẹ́ẹ̀ni, yes o.
Ìwọ ni higher than the highest mountain o.
Higher Yes.
Mo ní ìwọ ni bigger than the biggest sea.
He's the bigger. He's bigger than the biggest.
Ẹ tóbi.
Ẹ tóbi.
Ọlọ́run, Àti ṣe rèmí.
ẹ tóbi.
Ẹ̀yin ará lé ẹ o, mo ní ká fi eré àtayọ̀ ká tún fi pàdé lóòrọ̀ láì bá mi juwọ́ sáwọn àlẹ́ kẹsàn pé bye bye.
Ó dàárọ̀, ó dàbọ̀, ká pàdé ayọ̀.
Yeah.